Elédùmarè ó dá wa sáyé láti wá máa jalè. Bẹ́ẹ̀ ni, Elédùmarè dá wa sáyé ká wá bòkú sùn. Ẹ̀yin ọmọ káàárọ̀ jíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, mo kí yín kú ilé o, ẹ kú ilé ará ilé, mo kí yín èrò ọjà, mo kí yín èrò oko, mo kí yín ẹni tó sùn jẹ́jẹ́ jẹ́jẹ́ sínú ilé ẹ̀ tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, mo kí gbogbo yín o, inú wa dùn, ọkàn wa balẹ̀ o. Ilé ayé tá a wà yìí, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye, bẹ́ẹ̀ ló kún fún ọ̀pọ̀lọpọ̀ ewu. Lára ewu tó wà nínú ilé ayé òun lẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn ìmàle tí ikú náà gbé wá fún wa tán pákéjì tó pè lẹ́sìn. Àrùn, òfò òun ni wọ́n gbé wá fún wa tí wọ́n pákéjì tí wọ́n pè lẹ́sìn tá a máa ṣe tá a fi máa bọ́ lọ́hùn dáadáa. Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nínú Kùránì, àlá ni o. Àlá kìdẹ̀ ń sọ Ọlọ́run Olódùmarè o. Àwa nílẹ̀ káàárọ̀ òjìrì la lọ́lọ́run Olódùmarè o. Ìyẹn la nígbàgbọ́ wípé ó dáyé, ó dọ̀run, ó dá ohun nǹkan tó wà nù ẹ̀. Kódà Ọlọ́run Olódùmarè kan ló dá àlá. Tí ẹ bá farabalẹ̀ gbọ́ àgbọ́yé àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjìrì dáadáa, tẹ̀lé farabalẹ̀ gbọ́ ẹ̀sìn Ìsìláàmù, tẹ gbọ́ Kùránì yé dáadáa, tẹ gbọ́ àdìsí yé dáadáa, ẹ padà rí wípé Ọlọ́run Olódùmarè ló dá àlá o. Àlá nínú tọ́lọ́run Olódùmarè dá ni. Àmọ́ àwọn mùsùlùmí wọn máa gbé àlá yẹn, wọn máa gbé sókè, wọn wá kí Olódùmarè bọ́ nísàlẹ̀. Ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ kòǹgbákùngbé tí àlá wa sọ nínú Kùránì, wọn wá ní Ọlọ́run Olódùmarè ló sọ̀rọ̀ nínú Kùránì. Ọlọ́run Olódùmarè kò níwèé, àlá ló níwèé o. Ọlọ́run Olódùmarè kò lẹ́sìn o. Mùsùlùmí ni àlá o. Àlá ló sọ pé kàn máa gba àwẹ̀ fún Ọlọ́run Olódùmarè kò yan àwẹ̀ fún anybody o. Ká máa jẹ, ká máa mu, ká máa ṣègbésí ayé wa bó ṣe wù wá, ká máa ṣe falafolo. Ìyẹn ni Ọlọ́run Olódùmarè dá wa sórí ilẹ̀ láti wá máa ṣe. Ẹ wá máa gbọ́ àwọn ọ̀rọ̀ wèrè lẹ́nu àwọn mùsùlùmí, ẹ máa gbọ́ yẹn. Kí ni ẹ bá sọ pé Ọlọ́run Olódùmarè kò lẹ́sìn, kí wàá la wáyé wá ṣe? Ṣe gbọ́ àwọn mùsùlùmí ti yá wèrè? Kí ni àwọn òyìnbó wáyé wá ṣe tó fi ń wọnú òṣùpá? Kí ni àwọn òyìnbó wáyé wá ṣe tó fi ń jáde kúrò ní planet tá a wà yìí, tó ń lọ ní planet káàkiri, tó ń make discoveries? Kí ni awáyé wá ṣe táwọn òyìnbó lójoojúmọ́ ni wọ́n fi ń ṣe nǹkan mèremère? Wọ́n discover bí wọ́n ṣe máa ṣe mọ́tò, wọ́n discover bí wọ́n ṣe máa ṣe rocket o, wọ́n discover bí wọ́n ṣe máa ṣe helicopter o, wọ́n discover bí wọ́n ṣe máa ṣe jet o, wọ́n discover bí wọ́n máa ṣe long range ìbọn, wọ́n discover oríṣiríṣi ọ̀nà láti dáàbò bora wọn. Ẹ rò pé ó rọrùn kí plane máa fò lókè ni, ó fò láti ìlú kan lọ bòmí? Ṣé ìwọ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Discover ara ohun tá a wáyé wá ṣe nìyẹn. Yín lórí burúkú, ẹ yé bírè lọ́wọ́ wa pé kí la wáyé wá ṣe náà. Ṣá wáyé wá kírun ni? Kẹ́ ẹ lè mọ̀ wípé ti ya wèrè, ẹ̀ẹ́dẹ̀ mọ́ tẹ́ ń ṣe mọ́ lójú tí ń sin. Ẹ wáyé wá sin àlá. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹrú, ẹ̀yin sọ pé ẹ̀yin wáyé wá sin àlá ni. Kò dẹ̀ sí ọ̀nà tẹ́ fẹ́ gbà sin àlá yìí láì kì í ṣe pé ẹ lo ohun tí àwọn tí wọ́n wáyé láti wá discover nǹkan tán ṣe. Nǹkan yẹn lẹ́yìn lò lẹ́fi ń rí àlá yẹn sí náà. Ìwọ tó bá fẹ́ lọ sí Saudi láti Nàìjíríà láti lọ sin àlá, tó ò ní fò plane ni. Ṣé tó bá jẹ́ wípé mentality tí ìwọ náà gbé sórí wípé ẹ kí la wáyé wá ṣe, káwọn náà wá lọ máa kúrú kọ́ máa ga ní mọ́ṣáláṣí, ká ní mentality ẹ̀ làwọn òyìnbó náà gbé sórí, ṣọ́ máa lè ṣe plane? Débi pé ìwọ tó wáyé wá sin àlá, ó fẹ́ lọ sin àlá ní Mọ́kà, wàá wá rí plane ọ̀hún fò lọ sí Mọ́kà láti lọ sin àlá ẹ, tó túmọ̀ sí wípé ìwọ ló wáyé wá sin àlá. Àwa yòókù àwáyé wá sin àlá o. Àwa wáyé láti wá ṣoríire, ká ṣe ohun mèremère sílé ayé. Ẹ̀yin wáyé wá ṣẹrú ni. Ìwọ ló wáyé láti wá máa wá sọ̀kò fún ṣètọ́nì. Èmi ò wáyé láti wá sọ̀kò fún ṣètọ́nù o. Ìwọ ló wáyé láti wá ṣẹrú fọmọ Sáúdí, tí àwọn ọmọ Sáúdí máa máa tutọ́ sí wọn lára, tí ò ní rí pé wọ́n ń hùwà tí ò dá sí ẹ, wàá tún máa like wọn bẹ́ẹ̀, wàá tún máa pọ́n èdè wọn lé, wàá tún máa pọ́n orúkọ wọn lé, wàá tún máa pọ́n ìmúra wọn lé. Yẹ́ẹ̀tì ọmọ Sáúdí àdẹ̀ rẹ báyìí, wọ́n á tutọ́ sí ẹ lára. Ẹrú kò ní choice o. Ẹ̀yin lẹrú tẹ wáyé wá sin àlá o. Èmi ò wáyé wá sin àlá tèmi, mo wáyé wá gbádùn ni. Ẹ̀yin tẹ jẹ́ mùsùlùmí lẹ wáyé wá sin àlá, ẹ wáyé láti wá bàlújẹ́ ní. Ẹ̀yin lẹ máa wo agbègbè kan àbí ìlú kan tí wọ́n ń ṣe mùsùlùmí, tẹ máa lọ kógun jà wọ́n bẹ̀, tẹ máa ní wọn kì í ṣe mùsùlùmí òdodo, pé abọ́gibọ̀pẹ̀ ni wọ́n o. Tẹ máa wá sọ fún wọn wípé àlá yín ló sọ fún yín pé kẹ́ gbógun ti ẹni tó bá ti ń ṣe mùsùlùmí lórílẹ̀ o, tí gbogbo ayé ti máa di mùsùlùmí. Ẹni pé ti yá wèrè. Question yẹn ó máa ń fọ́ mi lórí nígbà tí àgbàlagbà àgbàlagbà wèrè tó pèrè láàfáà á wá ṣe rògbòbílògbò lórí burúkú, a máa béèrè ẹ nígbà tẹ́ sọ pé àlá àkọlọ Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè yín yẹn, àwa ni Ọlọ́run Olódùmarè yẹn kó ti ya wèrè. A ní ẹ Ọlọ́run Olódùmarè yẹn ní kò lẹ́sìn, ibà láà ló lẹ́sìn yẹn. Ọlọ́run Olódùmarè yín yẹn, kí ló wá dá yín fún kékeré wáyé wá ṣe? Ẹni pé àwọn mùsùlùmí ti ya wèrè. Gbogbo wa la máa wáyé láti wá sórí burúkú bẹ́ẹ̀ ṣe wáyé wá sórí burúkú ni. Àlá wa wáyé láti wá ṣègbésí ayé wa bó ṣe wù wá. A fẹ́ gbọ́rọ̀ àlá yín.
Ẹ máa dá sọ ọ̀rọ̀ àlá yín fúnra yín. Ó ti sọ àwa àwọn ò fẹ́ gbọ́ pé àlá sọ pé, àlá sọ pé máa wò fẹ́. Abáṣe ìgbésí ayé wa, ilé ayé wa better ju ayé ẹ̀yin olórí burúkú yìí lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀nà, àlá ò mọ̀nà, Mọ̀mọ́dù ò mọ̀nà, gbogbo yóò jọ mọ̀nà. Àlá ń béèrè ọ̀nà ní Suratul Fatiha náà tó ń sọ pé ihdina siratal mustaqim. Ta ni àlá ń béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀? Ẹ̀dẹ̀ ní àlá ló sọ̀rọ̀ nínú Kùránì. Àlá tún ní kán fẹsẹ̀ ń rinlẹ̀ sójú ọ̀nà tòótọ́. Ẹ ojú ọ̀nà wo ni àlá ń lọ? Ibo làlá ń lọ? Ọ̀nà wo làlá ń gbà tá àlá fi ń béèrè ọ̀nà? Ta lẹni tá àlá ń béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀? Èyí olórí burúkú dédé. Àlá ò mọ̀nà, Mọ̀mọ́dù mọ̀nà, àwọn mùsùlùmí mọ̀nà. Ojoojúmọ́ ayé mùsùlùmí ó ka Suratul Fatiha, ó máa lé 17 times tó wà yànnà fìlà. Ó jẹ́ pé àwọn ìran ọ̀ràn yẹn ló kí. Ó lé ní 17 times tí mùsùlùmí ń kí, tó ń kírun lójúmọ́, tó máa pariwo ẹ ọ̀hún sún so yìí dìnnà siratal mustaqim, fi wá mọ̀nà tòótọ́, fi wá sójú ọ̀nà, fẹsẹ̀ wá rinlẹ̀ lójú ọ̀nà. Ṣé bó ti wà lójú ọ̀nà? Ọ̀nà wo ló tún béèrè? Ẹ̀yin á ṣe eré yìí. Ẹ̀yin jẹ́ pé ilé ayé yín gan, ẹ kàn wáyé wá ya olórí burúkú, ẹ kàn wáyé wá báyé jẹ́ ni. Àṣírí dẹ̀ ti ń tún sí. Amẹ́ríkà ti tanná wò dín, Yúróòpù náà ti tanná wò dín, Áfíríkà náà ti tanná wò dín. Àmọ́ àrètẹ́ máa fojú sí. Ọjọ́ ń bọ̀, òun lolúwa wí o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe rí àwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn, wọ́n wáyé wá dayé rú ni. Kò sí ìlú mùsùlùmí kan lágbàáyé tí wọ́n wáyé wá ṣe rere, àbí kí wọ́n máa jà kiri. Ìjàmbá làwọn mùsùlùmí mọ̀ ọ́n ṣe. Kí wọ́n rí ẹni tí kò ṣe ẹ̀sìn wọn, kí wọ́n ràn Ọlọ́run àṣàǹtẹ̀ ọ̀run àrèmábọ̀ pápápá pẹ̀lú orúkọ àlá, àwọn náà máa sáré ràn Ọlọ́run, kí wọ́n hun ẹ̀wọ̀n sí oníṣẹ̀ṣe lẹ́sẹ̀. Ẹni tó bá rí pé kò ń ṣe mùsùlùmí, ẹ̀wọ̀n lẹ́lẹ́bọ ni. Wọ́n wá gbogbo ọ̀nà láti hun ẹ̀wọ̀n sí lẹ́sẹ̀. Wọ́n á ní ó ń bú àlá àwọn, ó ń bú àlá àwọn. Àlá yín tó sọ pé òun lè pa, òun lè jí. Àlá yẹn ò lè pa ẹni yẹn fúnra rẹ̀, àmọ́ ẹ̀yin lè máa bá àlá yẹn pa ẹni yẹn, ẹ̀yin lè máa bá àlá yẹn gbẹ̀san, ẹ máa bá àlá yẹn rẹ́ ẹni yẹn lẹ́wọ̀n. Ṣe pé ń ṣe rẹ̀ yín mùsùlùmí. Ẹ̀hún tí àwọn mùsùlùmí mọ̀ ṣe ní pé kán máa fi àlá àdúgbò kò mọ́ọ̀yàn o, kí wọ́n máa da ìrìnàjò àwọn ẹni ẹlẹ́ni rú látara wípé wọ́n ń jà fún àlá wọn. Ẹ̀sìn màle, àkójọpọ̀ àwọn jàǹdùkú ni, àkójọpọ̀ àwọn olùjẹgàba òun làkójọpọ̀ ẹ̀sìn màle. Ẹ̀sìn Islam tẹ́ ń wò yẹn, ẹ̀sìn Islam ó wá láti wá máa jẹ àwọn èèyàn nípa lórí ohun tí kò kan àwọn mùsùlùmí. Á dẹ̀ máa jẹ nípa lórí ẹ̀yìn Allah ní kò gbàgbọ́ o, Allah nìkan ni o, Islam nìkan lójú ọ̀nà. Wọn á máa jẹ àwọn èèyàn nípa lórí ohun tí ó kàn wọ́n. Mùsùlùmí ni mo rí tó máa bẹ́ẹ̀ jà wípé nǹkan tí ìwọ gbàgbọ́ nínú ẹ̀ yẹn o, wípé kò dáa, wípé kò dáa, Allah nìkan ló dáa, mùsùlùmí nìkan ló yẹ lórí burúkú bẹ́ẹ̀ yẹn. Lẹ́nìí, ọ̀rọ̀ àwọn agent of confusion, ìyẹn àwọn àáfàá o, àwọn ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjù, àwọn bandits o, ọ̀rọ̀ wọn la tún mú wálé ní o. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa like, ẹ máa share. Ẹ jọ, nǹkan àkọ́kọ́ tí ká kọ́kọ́ ṣe nìyẹn, ká like, ká share. Ìyẹn ló máa ran fídíò yìí lọ́wọ́ láti lè rìn. Ṣe àìpé kò ṣe torí èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta la torí ẹ̀ ṣe fídíò yìí. Torí àwọn ọmọ káàárọ̀ òjíire ni, àwọn èèyàn wa tó ṣì ń sùn kọ́ lè bá a jí. Ẹ bá ṣe ń like, ẹ̀ ń share yẹn, ó máa dé timeline wọn, àwọn náà lè máa click, àwọn náà lè máa wò. Gbogbo eré táwa ń sá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire wípé kí a tètè jẹ kúrú kó tán nínú àwo, bẹ́ẹ̀ ni àwọn mùsùlùmí, àwọn ẹgbẹ̀rún kan, àwọn jàǹdùkú, àwọn agbanipa aláwọ̀, àwọn bandits, bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ èkuru yẹn lọ́n tún gbọ́n wẹ̀ sínú àwo yẹn kó má lè bá a tètè tán. Àáfàá fọlọ́run ṣọ́ alágùn máa lè kó, ṣé òórí àgùn máa lè kó tà mọ́ ni àbí báwo? Gbogbo ayé ló ti mọ̀ wípé àlá kì í ṣọlọ́run Olódùmarè o. Kí ni gbogbo wòròwòro tó tún wá ń sọ? Sàràfàdín Gbádébọ̀ Rájí ẹlẹ́nu wíwọ́ yẹn, ó ti sọ ní àìmọye ìgbà, ó ti sọ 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 wípé àlá kì í ṣọlọ́run Olódùmarè o. Gbogbo ayé ló ti mọ̀ yẹn. Ǹjẹ́ ẹ̀yin àáfàá wèrè yìí, ẹ ti kóra yín jọ láti fèsì fún Sàràfàdín Gbádébọ̀ Rájí ẹlẹ́nu wíwọ́ wípé ìsọkúsọ ló ń sọ wípé àlá náà ni Ọlọ́run Olódùmarè o, kí ẹ tó máa ké bí egbére káàkiri orílẹ̀ o, kí ẹ tó máa pariwo wípé àlá náà lọ́lọ́run Olódùmarè. Lẹ́yìn ìgbà tí Àràfà ti sọ pé òun kọ́, ẹ ṣe ti fèsì fún, ṣé ẹ ti jọ ṣe ìfàǹfà láàrin yẹn wípé ah, Sàràfà má sọ bẹ́ẹ̀ mọ́ o, àlá náà lọ́lọ́run Olódùmarè? Ẹ̀yin ò ṣe sọ yẹn nígbà tó wá ń jáde lẹ́nu àwa wípé àlá kì í ṣọlọ́run Olódùmarè, ẹ̀ ń bá wa jà pé àlá lọ́lọ́run Olódùmarè. Àáfà ẹgbẹ́ ń jáde, ó sọ wípé òun kọ́ ni Ọlọ́run Olódùmarè, èyí tún ń bá wa jà pé àlá lọ́lọ́run Olódùmarè. Ṣé ti yá wèrè ni? Àkàrà wá dé yín akáyín, ó wá dé gungun nísẹ̀yìn o, ó wá dé gungun nítorí pé ẹ̀yin wọ̀nyí, ẹ ṣì ń wá nǹkan tí ẹ fẹ́ jẹ káàkiri ni. Kò jẹ́ kí ẹ lè fi gbogbo àyà yín jẹ́wọ́ wípé àlá kọ́ ni Ọlọ́run Olódùmarè, ohun tẹ́ fẹ́ jẹun lẹ́ ń wá kiri. Sàràfà yín ẹlẹ́nu wíwọ̀ yẹn, ó fọwọ́ sọ̀yà níta gbangba wípé àlá kì í ṣọlọ́run Olódùmarè o. Ṣé ọ̀rọ̀ kò ti sọ̀rọ̀ ẹ̀? Ẹ̀yin olórí burúkú ṣàlẹ̀ jẹ́ àáfà tẹ́ ń bọ̀ lẹ́yìn àti wá sọ tòótọ́, ó wá di èèwọ̀ fún yín. Àyà yín wá ń já láti sọ tòótọ́ nítorí pé ẹ̀ ń bẹ̀rù ohun tẹ́ fẹ́ jẹ àti ohun tẹ́ fẹ́ jẹ. Ẹ̀yin kẹ̀ lẹ́yìn kẹ́ lọ tẹ pámọ́ṣẹ́, kẹ́ ṣiṣẹ́ gidi. Ìsìláàmù ti káàsì àmọ́ méjì ọ̀pẹ́ ìsìláàmù jẹ́ wọ́n lẹ̀ káàrọ̀ òjíire o, torí ìsìláàmù yín tẹ́ gbé wá, ẹ fẹ́ fi wá pa wá ni.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àní tí mo bá pàdé fọ́nrán fídíò àáfàá kan tó ń sọ̀rọ̀ nípa Ọlọ́run, tó ń sọ̀rọ̀ nípa Elédùmarè, tó ń sọ̀rọ̀ nísọkúsọ, tó sọ̀sọkúsọ lẹ́nu báyìí, àní màá dẹ̀ máa rẹ́rìn pé ẹ máa wo olórí pípélé adigunjalè yìí nìsí. Ọgbọ́n tó fẹ́, ó fẹ́ jalè ní o, kò ní kò wá lè sọ tòótọ́, àwa máa wá parọ́. Kò lè síṣẹ́ rí. Wèrè èèyàn ló máa máa ṣe Ìsìláàmù bí Ìsìláàmù ṣe jẹ́, tí kò ní fojú hàn pé wèrè lélẹ̀. Wèrè èèyàn ló máa fẹ́ máa dọ́gbọ́n ṣe Ìsìláàmù láti máa parọ́ bo Ìsìláàmù, láti bò láṣìírí, tí àṣírí ẹni ò ní hàn síta pé wèrè lélẹ̀. Bó kò ṣe Ìsìláàmù dáadáa, wèrè ni ẹ́. Kó máa parọ́, kó máa bo Ìsìláàmù láṣìírí, kó máa ṣe Ìsìláàmù dáadáa, wèrè ni ẹ́. Àti wájú òpùrọ́ lójú àwọn èèyàn. Torí ẹ̀ Allah ò ṣe defend, Ìsìláàmù ò ṣe defend. Torí ẹ̀ ló fà àwọn àáfàá yẹn tó jẹ́ big guns yẹn, ẹ rí pé wọn ò tiẹ̀ bàbá wa dá sí ọ̀rọ̀ tá à ń fà. Àwọn nǹkan tó bá kàn rí pé àwọn lè fi tú àwọn èèyàn jẹ, wọ́n máa dọ́gbọ́n ṣe fídíò, wọn máa dọ́gbọ́n jùlẹ lórí ni. Wọn ò ní ẹ bá fèsì láyé, wọn ní wá social media bàbá láyé, nítorí pé wọ́n mọ ohun tí Islam jẹ́. Ó gbọ́dọ̀ sọ tòótọ́ ní ojú àwọn èèyàn nípa ohun tí Islam jẹ́, gbogbo ayé máa sá lọ fóònù Islam. Ó dẹ̀ gbọ́dọ̀ parọ́ wípé Islam rí bákan, á máa tú ẹ láṣìírí, gbogbo ayé á rí ẹ kó nírọ̀ ní ẹ wá pé fẹ́ ṣe. Ọ̀rọ̀ àwọn mùsùlùmí ó wá di sóònú ẹ̀kú ní àmúmọ́ra ló gbọ́dọ̀ jẹ́, àmúmọ́ra ló gbọ́dọ̀ jẹ́. Òun ti bá wo fọ́nrán àwọn adigunjalè yẹn tí wọ́n pera wọn ní àáfàá, ó ti bá rí bó ṣe ń sọ̀sọ́kùsọ lẹ́nu, ẹ̀rín á dẹ̀ máa pa mí. Àwọn àáfàá wọ̀nyí wọ́n gọ̀ burúkú, àmọ́ wọn ò mọ̀ wípé àwọn gọ̀ o. Saudi ti program ọpọlọ wọn pẹ̀lú ẹ̀sìn. Tó o bá kó àáfàá 200, 400, kókó ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún àáfàá jókòó báyìí, àáfàá Saudi, àáfàá Indonesia, àáfàá Nàìjíríà, àáfàá Sudan, àáfàá Senegal, àáfàá Nigeria, àáfàá Mali, àáfàá Burkina Faso, kó wá kó wọn jókòó báyìí. Tó bá ń béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn, nǹkan kan náà ni gbogbo wọn máa sọ, nítorí wọ́n ti program brain wọn. Wọ́n dẹ̀ máa rí wípé yellow ní kíni o, wọ́n dẹ̀ máa ní black ní, nítorí pé Allah ti pè ní black. Ibi tí wọ́n ya wèrè dé. Ṣẹ́rí ìrònú kan náà lọ gbé sí wọn lórí. Wọ́n máa ń program àwọn mùsùlùmí ni. Ọ̀rọ̀ wọn ò ní tàsé, wọ́n máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Nítorí ń sọ, wọ́n máa sọ pẹ̀lú gbéraga, wọ́n máa fi Arabic sọ, wọ́n máa sọ pẹ̀lú Lárúbáwá, wọ́n máa fi yín mọ́ àwọn gbọ́ Arabic. Ẹ̀ wá rí i pé ọmọdé ni wọ́n, wọn ò gbọ́n. Ọmọdé gan gbọ́n ju ètí bí kò àáfàá lọ. Táàfà bá ń sọ̀rọ̀ báyìí, kò sọpọlọ lórí ẹ̀. Tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí pé àwọn àáfàá nísẹ̀yìn tán bá dòde, ọ̀rọ̀ ọlọ́kọ láyà jẹ ni wọ́n ń sọ. Wọn tó ka ọ̀rọ̀ nù Kùránì mọ́kàn fi ṣe wáàsí wa ti káàsì wọn àti fún pínpín mọ́ wọn, àti fàṣọ mọ́ wọn lọ́rùn. Wàhálà tí wá dé, Kùránì tí wá di ẹrù wèrè tí ó ṣe é tú fáwọn àáfàá mọ́. Wọn wá lè kà lóde nísẹ̀yìn torí wọ́n mọ̀ pé àwọn ti ká sọ, á ń wá gbogbo ọ̀nà míì láti lè fi wà relevant. Ó dàbí ẹni pé àwọn contribute for society. Ṣé kò tó dáyé lọ ti ń fẹ́yàwó wọlé ṣe bá fẹ́ máa ń sọ̀rọ̀ marriage fáwọn èèyàn ni? Kò tó dáyé náà ti ń bímọ, ṣé ìwọ lè ṣe máa sọ̀rọ̀ ọmọ bíbí fáwọn èèyàn ni? Àfọwárí nǹkan kan sọ, wọ́n wá jókòó bí ọ̀lẹ, bí olè. Àkójọpọ̀ àwọn adigunjalè, wọ́n wá jókòó lóde, wọ́n wá wérí bíi bandit. Wọ́n wá wérí. Kílẹ̀ ń wérí? Kílẹ̀ ń wé mórí fún? Sórí yín wúwo ni? Àbórí ń dùn yín ni lẹ fi ń wérí tó yẹn? Àbí ṣé ọpọlọ yín mì lẹ fi wíwérí yẹn, lẹ fi kó ọpọlọ yín dúró? Nítorí kò yé mi. Ẹ wá wérí bí olórí burúkú, ẹ wá wérí bí àwọn ẹni òfò, ẹ wá jókòó lóde, ẹ wá máa wòjọ́ wórówóró. Ẹjọ́ ọkọ láyàdẹ̀ ni wọ́n rò báyìí nìsín. Àwọn wèrè, àwọn tí oníranù nínú wọn tẹ́ pé wọ́n ń wọ́nà ọ̀nà àbáyọ, wọ́n sáré lọ gbé àgúnmu àlékó, àgúnmu ìwọ tó bá ní diabetes, àwọn lágúnmu ẹ lọ́wọ́, àwọn lágúnmu malaria, àwọn lágúnmu typhoid, gbogbo àwọn àfáà wọn sáré dá lágúnmu lójijì, àwọn wèrè. Lẹ́nìí, ẹ̀yin àáfàá, ó yẹ kí ẹ ti wá mọ̀ wọn ara yín o. Ẹ̀yin àáfàá, kẹ́ mọ̀ wọn ara yín o. Ẹ̀yin bandit, ẹ̀yin agent of confusion, ẹ wáyé wá confuse ara yín, ẹ̀dẹ̀ tún wáyé wá confuse ọmọ aráyé ni. Confusion òun lẹ fi ń kó àwọn èèyàn wa sínú ẹ̀sìn, lẹ fi ń kó wọn lẹ́rú fún àlá o. Àwa wá wà ń bí láti máa la àwọn èèyàn wa lójú, láti yọ wọn kúrò ní confusion tẹ́ kó wọn sí. Gbogbo mùsùlùmí ayé, ẹ wáyé láti wá sin Lárúbáwá, ẹ wáyé láti wá ṣẹ̀rú fún Lárúbáwá ní. Ẹ̀yin wèrè, nǹkan ẹ̀yàn kan báyìí òun lẹ máa béèrè lọ́wọ́ àáfà o. Àmọ́ torí pé àáfà yẹn ti ya wèrè o, yóò wá rojọ́ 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 rojọ́. Nínú ẹjọ́ tó rò yẹn, ó mọ̀ wípé òun ti ya wèrè o, àmọ́ yóò wá rojọ́ títí títí tó fi máa padà sọnù. Ń tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀kọ́ ní padà rántí mọ́ nǹkan mi ló padà máa sọ. Allah kì í ṣe Olódùmarè yẹn ni à ń sọ. Àwọn àfa àwọn akẹjọ bolẹ̀, wọn máa ṣàlàyé rẹpẹtẹ ọ̀nà tí Allah fi dé Olódùmarè yìí. Wèrè, ṣé ẹ lè dọ́dọ̀ Sáúdí tẹ̀lé Olódùmarè ló sọ̀rọ̀ nínú Kùránì yìí pé kan kí Sáúdí wá bẹ̀rẹ̀ pé kílẹ̀ ní ìbáwọ̀ Olódùmarè kò ní ẹ̀ ntí ẹ̀yin pé Allah lọ́dọ̀ tàwa o nílẹ̀ Yorùbá wípé Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀, pé kí Sáúdí accept wípé Olódùmarè ló sọ̀rọ̀ nínú Kùránì, kan máa bẹ̀ lórí dáná. Ṣé ìwọ mọ̀ pé nǹkan tí Allah sọ ti fẹ́ fi kún nìyẹn? O ti fẹ́ yí ní tí Allah tó wà lákọọ́lẹ̀ fún Allah nìyẹn. Ẹ̀yin wèrè játijàti, gbogbo ẹ̀dẹ̀ máa lọ́ wa lọ́fun. Ẹ kí ni wọ́n ń pe ọlọ́wọ́ Olódùmarè ní èdè Saudi? Kí ló kàn wá pẹ̀lú tó ń pe Olódùmarè lédè Saudi? Ṣọmọ Saudi làwa ni?
Kí ni àjọṣepọ̀ tá a ní pẹ̀lú Saudi tó bá kí n ṣe pé ẹ̀sùn orí burúkú àṣà wọn náà tẹ́lẹ̀ kó wá, ẹbọ àkójọpọ̀ ẹbọ Saudi tẹ pè ní Islam tẹ gbá sórí ilẹ̀ wa, ṣe bóun lẹ fi ní ilé ìtura mọ́ Saudi? Kí la fi tán? Kí ló kàn wá pẹ̀lú Saudi? Ṣé Saudi nìkan ní ìlú tó wà lórílẹ̀ ni? Ṣé Saudi nìkan ní ìlú tó wà lórílẹ̀ ni? Kò sí ìlú bòmíì ní tẹ́lẹ̀? Gbogbo ọ̀rọ̀ yín kò ju Saudi lọ, kò ju Saudi lọ. Ṣé ẹ̀rí pé ti ya wèrè ni? Allah fẹ́ bá Saudi ṣe, ẹ̀yin fẹ́ bá Saudi ṣe, é dẹ́rù ẹni bá dàgbọ̀n kẹ́ máa bá Saudi lọ nà. Àwa la ní ilẹ̀ ń tà ń ṣe lórí ilẹ̀ wa. Kẹ́ ẹ̀ tó gbé àṣà Saudi dé, òun làwa máa continue láti máa ṣe ń tà ń ṣe lórí ilẹ̀. Tí ò bá ti tẹ́yìn lọ́rọ̀, ẹ kúrò lórí ilẹ̀ wa fún wa. Lẹ́ẹ̀ni àwọn ọmọ káàró òjì, tá a bá lọlẹ̀ Saudi, tá a bá ní nǹkan ṣe Saudi kò tẹ́ wa lọ́rùn, a máa kó Saudi fún wọn nínà, torí pé nǹkan ṣe lórí ilẹ̀ wọn ní Islam, kọ́ máa ṣe nǹkan wọn lọ, oníkàlùkù wà lálàáfíà. Ìyẹn là ń sọ. Ẹ máa sọ ìbí olódùkú àgbàlagbà yóò máa béèrè yẹn, Ọlọ́run Olódùmarè yìí yẹn, ta ni gangan? Ta ni Ọlọ́run Olódùmarè yìí? Kẹmọ̀ kó ti ya wèrè. Ẹni tó bá ti ń béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wèrè ni. Ẹni tó bá ti bí yẹ̀ bèrè báyìí, ẹ sọ fún pé ìwọ yìí ti ya wèrè. Tó bá kí n ṣe pé ó ya wèrè ni, ojú ọmọ káàárọ̀ òjìrè òun béèrè pé ta lọ́lọ́run Olódùmarè tó ti ya wèrè. Tá bá dẹ̀ béèrè lọ́wọ́ pé ta ni aláǹsìn, abẹ́rẹ́ sí sọ̀rọ̀ bíi wèrè. Wọ́n ti program ọpọlọ wèrè. Abẹ́rẹ́ sọ gan àlá òun ló dáyé ló dọ̀run lẹ́ni kó ṣojú ẹ̀ nítorí ìwé lọ́kọ̀ fún táwa náà bá lọ kọ̀wé sí, ká kọ̀wé ká ní ìwé Ọlọ́run Olódùmarè ni. Ṣé ẹrù báwọn yóò ní ká ni? Àwọn onídàá ti kọ̀wé fọlọ́run Olódùmarè tàwa ń gbà tá ànídàá ti lu jìbìtì. Wọ́n fẹ́ lù yín jìbìtì, òun náà fi kọ ìwé àlá wa lọ́ fi gbé wá fún yín. Bọ̀ mùsùlùmí ọpọlọ wọn ti jàn. Ẹ máa ti mùsùlùmí sójú ọ̀nà báyìí, wọ́n máa tirẹ̀ sínú gbó, á ti wá máa pariwo, "Ẹ má tì mí sójú ọ̀nà o, ẹ má tì mí sójú ọ̀nà o." Ẹ mùsùlùmí ò tún ní kẹ̀kẹ́ tí ó sójú ọ̀nà, ẹ̀rú máa bá mùsùlùmí láti mọ̀nà àwọn wèrè. Mere looking at a Muslim, pàápàá àwọn tí agbárí wọn ló ti di pẹta yẹn, àwọn tí iwájú orí wọn ti jẹ mọ́lẹ̀ yẹn dáadáa, bí agbárí àfáà ríbi dé sí. Ẹ bá wo agbárí ẹ, rí i pé agbárí àwọn alájogun lélẹ̀, ajogun aláàtí jókòó. Ẹ rí wípé wèrè pọ́nbélé ni wọ́n. Àwọn tí agbárí wọn tó máa ń dá apá, tó ti máa ń fa agbárí wọn gbolẹ̀ dáadáa yẹn, ẹ rí i pé wèrè tí wọn ó máa ń nípọn. Àwọn wèrè tó gíran láàárín àwọn mùsùlùmí tí agbárí wọn ti jẹ mọ́lẹ̀ yẹn nìyẹn. Ìwọ kírun títí títí tí agbárí tiẹ̀ tó fi bàjẹ́ tó yìí, kó máa kírun fún nǹkan tí ò fojú rí. Ṣé nǹkan tó mọ́pọlọ dání nìyẹn? Wọn á béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣe? Ìwọ sọ wípé ìwọ ń sin Ọlọ́run. Irọ́, Ọlọ́run tí wọ́n ò ní kán sí wọn. Ọlọ́run tí wa kò ń ṣajá, kò ń ṣọ̀bọ, kò ń ṣe ẹran, kò ń ṣe ẹyẹlé, kò ń ṣe adìyẹ, kò ń ṣe jù, kò ń ṣe pẹ́pẹ́yẹ. Àwọn tó ń sìn nìyẹn. Allah ló ń sìn, láti ọ̀pọ̀ Ọlọ́run ló ń sìn. Ǹjẹ́ fi ń dá problem lé nìyẹn la fi ń sọ fún yín pé Allah ló ní kẹ́ ẹ sìn òun, Ọlọ́run lẹ́sìn. Ọlọ́run ò bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Allah lẹ gbóhùn ẹ̀ náà jáde bí mọ̀mọ́dù ṣe gba message lọ́dọ̀ Allah. Ọlọ́run Olódùmarè tiwa kò ń bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Ìwọ ń kírun fún àlùjọ̀nù, ìwọ wá ń sọ pé òun kírun fún Allah o. Àlùjọ̀nù ń pèsè fún ẹ̀, ń kúrò, ń ga, òun dọ̀bálẹ̀, òun nòrò, òun náà rò, ń jẹnu wúyẹ́wúyẹ́ bí oníṣègùn tó ń wo wèrè o. Òun sálámọ̀ sọ́tọ̀, òun dá sálámọ̀ sósì, òun dábàá rẹ̀ rojọ́, ó wá lóò ya wèrè o. Ṣẹ́rí ìrun táwọn mùsùlùmí máa ń kí yẹn, wọ́n máa ń sáré ya wèrè fún 5 minutes ni o. Ẹ̀tẹ̀ bá ń wò wọ́n tó máa ń kírun yẹn, kí èèyàn kan kó máa káwọ́ máa yà, kó máa nawọ́ sókè, kó máa nawọ́ sílẹ̀, kó máa ladé mọ́lẹ̀, kó máa jókòó, kó ẹ̀ẹ́rí kan peṣẹ́ fún ni. Ó dàbí ẹni aṣọ ajogun ti gbéṣẹ́ fún ọ nínú àwọn òun kírun fún nǹkan tí o ò rí. Wọ́n á béèrè lọ́yẹ̀ pé kí ló ń ṣe, olóhùn sí lọ́hùn ibo lọ́hùn ti bẹ́ẹ̀ sọ pé ó sí òun. Táwọn fẹ́ sọ nísìnyí, wàá máa lọ kóòtù ìwé táwọn Sáúdì kan tán gbé wá fún ẹ, wàá ní ìwé àlá nìyẹn. Ó rí pé ó ti yí lórí. Ajogun òun ni àlá tó ń kírun fún, àlùjọ̀nù òun ni àlá. Ó ṣe ò gbọ́ wípé àlá ó ní apá ọ̀tún méjì ní ọwọ́ ẹ̀ méjèèjì, apá ọ̀tún ló wà ní. Kí ló máa ń rí bẹ́ẹ̀ yẹn? Ntí wọ́n describe fún ẹ pé ah, ó ní shape bọ̀, ọwọ́ ẹ̀ méjèèjì apá ọ̀tún ló wà. Kí ló máa ń rí bẹ́ẹ̀ yẹn? Ṣé kò ń ṣàlùjọ̀nù ni? Wọ́n dé játijàti. Àmọ́ wèrè ara yín, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, tí wọ́n bá béèrè lọ́wọ́ tẹ́ wípé níbo ni Allah wà o, wàá wá náwó sí gbogbo bí bó bá ṣe ń náwó sókè ló máa náwó sílẹ̀, ló máa náwó sọ́kán, ló máa náwó sáfẹ́fẹ́, ló máa náwó sára igi. Ẹ ní pé gbogbo bí ni Allah wà o, tó dẹ̀ jẹ́ wípé inú Kàábà yẹn òun ni Allah gángan wà o. Inú Kàábà yẹn làlá wà. Wèrè ara ẹ, ọpọlọ ẹ kò wá ṣiṣẹ́ wípé nígbà tí Allah wà lókè, máa gbọ́ o, Allah wà lókè o, tó ń gẹ́gẹ́ bí nǹkan tó sọ o, Allah wà nísàlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó sọ o. Tó bá jẹ́ wípé Allah wà lókè, wà nísàlẹ̀, wà lẹ́gbẹ̀ẹ́, wà ní gbogbo ibi, wà nínú ilẹ̀ o, kí ló dé tí o kọjú sókè láti kírun nígbà tí Allah wà lókè o? Nígbà tó yẹ pé Allah wà lókè, èyí ṣe tó kọjú sókè bí a kò láì dáa, kò ṣáyà sókè, kò wá kọjú sókè, kò máa kírun fún Allah? Èyí ṣe tí ò lè ṣe bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tí o lè dọ̀bálẹ̀, kó dojú bolẹ̀, kó kí kan ní kí ló ń ṣe? O sọ pé òun kírun fún Allah, kan wá ní níbo làlá wà? O sọ pé Allah wà ní gbogbo bí, Allah wà nínú ilẹ̀ náà náà. Èyí ṣe tí wò tó lè kọjú síbi tó bá wù ẹ́ láti lè kírun fún Allah, àyàfi kò ṣàkọrí sí Mẹ́kà, Kàábà yẹn? Kí ló dé? Ṣé wo obìnrin lọ́wọ́ rẹ rí? Tí ẹ bá fẹ́ pẹran fún Allah, ẹ gbọ́dọ̀ kọjú ẹran yẹn sí ibì kan náà níbi tí Allah wà ní Mọ́kà. Ibẹ̀ lẹ máa kọjú ẹran yẹn sí kẹ́ tó pa. Tí ẹ bá fẹ́ dún gbìyàn fún Allah náà, Kàábà yẹn lẹ gbọ́dọ̀ kọjú sí. Ẹ dẹ̀ gbọ́dọ̀ pariwo orúkọ Allah yẹn. Tí a bá fẹ́ sin òkú, Kàábà yẹn náà ni òkú yẹn gbọ́dọ̀ kọjú sí gẹ́gẹ́ bí òkú mùsùlùmí, nítorí pé kí ni? Kàábà yẹn ni àlá wà. Bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí tó jẹ́ ilé ogun, ilé ogun ní mọ́ṣáláṣí tẹ̀ ń wò yẹn, èèyàn ọmọ káàárọ̀ òjíire, táwọn mùsùlùmí bá fẹ́ kọ́ ilé ogun tí wọ́n ń pè ní mọ́ṣáláṣí yẹn, ibi tí Allah wà ní Kàábà yẹn, òun ni mọ́ṣáláṣí yẹn gbọ́dọ̀ kọjú sí. Tẹ́ bá fẹ́ bòkú sùn náà nínú Islam, tẹ́ fẹ́ bòkú sùn, òkú yẹn o, Saudi ló gbọ́dọ̀ kọjú sí. Pretty much everything tó bá fẹ́ ṣe nínú Islam, Saudi, Kàábà yẹn lẹ gbọ́dọ̀ kọjú sí. Olórí burúkú ara ẹ̀ wà máa sọ̀rọ̀ bí ayírí ẹ̀, Allah wà lókè, Allah wà ńlẹ̀, Allah wà níbikíbi. Tó bá wá rí bẹ́ẹ̀, èé ṣe tí gbogbo nǹkan yìí gbọ́dọ̀ kọjú sí Kàábà ní Mẹ́kà, ibi tí Allah wà? Mo wá gbọ́ fọ́nrán tí àáfàá Fọlọ́runṣọ́ Alágúnmálékó tó ṣe jáde tó ti ń sọ̀rọ̀ bí ayírí o. Ó wá ní ẹ tí ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ bá sọ wípé Elédùmarè ní tiyín, ẹ̀yin kò mọ̀ nípa àlá o. Tẹ́ bá lé Elédùmarè ní tiyín, kí wá ní purpose tí Elédùmarè fi dá yín sáyé? Kẹ́ máa gbọ́ lórí burúkú ara ẹ o. Kí ni nǹkan tí Elédùmarè dá wa sáyé láti wá ṣe? Àkọ́kọ́, Elédùmarè ó dá wa sáyé láti wá máa jalè. Bẹ́ẹ̀ni, Elédùmarè dá wa sáyé ká wá bòkú sùn. Elédùmarè dá wa sáyé ká wá fa òbò ọmọ kékeré ya. Elédùmarè dá wa sáyé ká wá pààyàn. Bẹ́ẹ̀ni, Elédùmarè dá wa sáyé kí a ṣe ìdájọ́ fún ẹni tó bá jalè, tó bá jí nǹkan, tó bá gbé nǹkan. Bẹ́ẹ̀, Elédùmarè dá wa sáyé kí a ṣe ìdájọ́ fún ẹni tí a bá ká wípé ó bòkú sùn, ìjìyà tó tọ́ tó yẹ ká ṣe fẹ́ni tó bá bòkú sùn. Elédùmarè dá wa sáyé ká tó wá ṣe ìdájọ́ náà ni. Àbí kó fòbò ọmọdé ya ẹ̀, Elédùmarè dá wa sáyé ká ṣe ìdájọ́ lórí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀, Elédùmarè dá wa sáyé ká ṣe ìdájọ́ fún ẹni tó bá pààyàn. Ṣé kò wá rú ẹ lójú báyìí nísìnyí? Torí ẹ máa ń rò pé ẹ gbọ́n, àmọ́ ọpọlọ yín kò tó kan. Elédùmarè tó dọ̀daràn, òun náà ló dá ẹni tó máa mú ọ̀daràn. Elédùmarè tó dá pààyàn náà ló dá ìdájọ́ fún apààyàn, òun náà dẹ̀ ló dá àwọn tó máa ṣẹjọ́ fún apààyàn. Common sense lélẹ́yìí. Oríṣiríṣi nǹkan ló wà nínú ayé tí Elédùmarè dá. Ibi tó bá ń èkó belong sí, àwọn kan wà nínú ayé wọn, amúgbó ni wọn, Elédùmarè ló dá wọn lámúgbó. Ṣé o fẹ́ sọ pé Elédùmarè kọ́ nígbà tá a sọ pé Elédùmarè ló dá gbogbo nǹkan, ṣáwá sọ pé àwọn fẹ́ sọ pé amúgbó Elédùmarè kọ́ ló dá ni? Ẹni tó ń pààyàn, ẹni tó ń digun jalè, àwọn onígbèsùmọ̀mí, kódà Elédùmarè ló dá àlá. Mi tí débẹ̀, àmọ́ àlá fúnra rẹ̀ Elédùmarè ló dá. Ẹkùn yẹn lẹ fẹ́ gbọ́, nítorí gbogbo material tẹ fi dá àlá, tẹ fi mọ àlá, tẹ fi gbé àlá, àtàwọn tó gbé àlá, àti bí àlá ṣe rìn wá sáyé táwọn mọ́kà, àwọn kèfèrí mọ́kà ṣe ń bọ́ǹkà yẹn, Elédùmarè ló dá náà. Àti gbogbo àwọn tí wọ́n ṣagbátẹrù bí àlá ṣe dáyé, Elédùmarè ló dá àlá, Elédùmarè ló dá gbogbo nǹkan. Àwọn mùsùlùmí máa sọ̀rọ̀ bí ayírí. Ẹ ti gbàgbé pé igi, omi, ẹyẹ, afẹ́fẹ́, gbogbo nǹkan tó wà nínú ilé ayé yìí, Elédùmarè ló dá. Àtàwọn èèyàn, Elédùmarè ló dá wa sínú ilé ayé. Ibi tó bá wá ń wù ẹni kò belong sí, tó bá ń wù ẹ kó yọ lọ́tí, kó máa mu tí kí ní ẹ bàjẹ́, ìṣòro ẹni. O bá máa fagbó, kó fagbó títí tí kò lọ gan mọ́ transformer látara kó ti yó mọ̀kọ́ tó ń ṣe, ìṣòro ẹni. Ò bá làárẹ̀ fù kó wá lọ mú mi ìgbẹ́ yó. Ẹ máa rí àwọn boys ẹnu ní Nàìjà ń sìn, wọ́n ti mú mú kú mu, wọ́n ti lárẹ̀ fún, wọ́n máa sùn sínú gọ́tà. Elédùmarè náà ló dá wọn. Ibi tó bá ń wù ẹni kó yà sí. Ìwọ tó yà sí ìdíyà àfà tó wá mú àgúnmalẹ́kó tó wá mú mọ́, Elédùmarè ló dá ẹ̀ náà, ló dáṣẹ́ tó ń ṣe náà. Ṣùgbọ́n ló fẹ́ sọ fún mi, ìwọ ló máa decide ohun tó fẹ́ fi ìgbésí ayé ẹ ṣe. Torí yóò bá pé orí yóò pé. Dókítà, Elédùmarè ló dá. Lọ́ọ̀yà, Elédùmarè ló dá. Adájọ́, Elédùmarè ló dá. Àwọn tó ń wọnú, àwọn scientist, Elédùmarè ló dá wọn. Àwọn ọ̀bàyéjẹ́, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ wáyé wá máa pààyàn, Elédùmarè ló dá yín. Kí ló wá kù? Ibi tó bá ń wùn ẹ̀, tó bá bá ìṣẹ̀dá ẹ̀ mú ló máa yà sí. Ìṣẹ̀dá táwọn ò lè máa pààyàn la fi ń pariwo pé ẹ̀sìn apààyàn lélẹ̀. Èyí tí ìṣẹ̀dá yín bá pípa àyàn mú bá ṣe ń pariwo pé Islam ẹ̀sìn apààyàn ní, ẹ̀ní fílẹ̀ náà, ẹ̀ní kúrò nínú ẹ̀ náà, nítorí pé kí ni? Ẹ̀yin wulẹ̀ láì kẹ́ máa pààyàn, Elédùmarè ló dá yín lápààyàn. Àmọ́ àwọn èèyàn wa tí wọ́n mọ̀ yán pa tẹ wá tàn sínú ẹ̀sìn yẹn, wọn làwa fẹ́ yọ kúrò. Tó bá ti kúrò nínú ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ kú apálẹ̀ káyín yẹn làwa torí ẹ̀ jáde. Ọlọ́run ṣọ́ alágún máa lé kó ìwà àti àáfàá tó kọ ẹ ní kéwú, ẹ ti jọ ya wèrè papọ̀ pẹ̀lú ìbéèrè tó ń béèrè yẹn wípé kí ni Elédùmarè dá wa sáyé ká wá ṣe. Ìmùlẹ̀ ti dá ẹ lóhùn o. Ìwọ dìndín baálé ilé bàbá àwọn kan wá máa béèrè ìbéèrè tó yẹ pé ó yẹ kán kó gbajúbọ̀ ẹ̀ nìyẹn. Àní àwọn mùsùlùmí wọ́n ti ya wèrè sẹ́. Ẹ̀yin ẹrú, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin bandit, ẹ̀yin apààyàn, ẹ ṣàfẹ́ wá gbogbo ọ̀nà láti yọ ara yín kúrò nínú ẹbọ ìran yín o. Ẹbọ tó ń ṣe nínú ìran yín, ẹ̀ ń wá gbogbo ọ̀nà láti yọra yín kúrò ńbẹ̀, kí ẹ wá kíra yín bọ ẹbọ ẹlẹ́bọ, ẹbọ ilẹ̀ òkèèrè, ẹbọ ilẹ̀ Saudi lẹ́fẹ́ lọ fò mọ́ ibẹ̀, lẹ́fẹ́ lọ kíra yín mọ́. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, ìwọ Fọlọ́run ṣọ́ yìí o, ṣé bó ṣe ń jẹ́ Fọlọ́run ṣọ́ yìí sìn, ṣé tí wọ́n bá pè ẹ́ ní fi àláṣọ, Ṣé wàá dáhùn? Mo béèrè lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n sọ pé àlá náà lọ́lọ́run Olódùmarè, Fọlọ́run ṣọ́ lórúkọ ẹ. Ṣé ká wá pa orúkọ ẹ dà, ká pè é ní fi àlá aṣọ? Ṣé wàá dáhùn? Sórúkọ ẹ nìyẹn? Ṣé Fọlọ́run ṣọ́ àti fi àlá aṣọ, ṣé nǹkan kan náà ní méjèèjì? Torí orí yín ti ń dàrú, ẹ má rò pé mọ̀rọ̀ sọ, àmọ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ọlọ́run tó wà nínú orúkọ ẹ yẹn, ṣé kò mọ̀ wípé orúkọ ẹlẹ́bọ ni? Kò sí Fọlọ́run ṣọ́ tó ń gbé káàkiri yìí gan, ẹbọ ilẹ̀ káàárọ̀ òjìrè ló ń promote, nítorí pé Ọlọ́run tó máa popular sí ni. Àyàfi kó pa orúkọ ẹ̀dà kó sọ́ di fi àlá aṣọ. Ìyẹn gangan ló ń tẹ̀lé àlá bó ṣe wáyé nìsín. Àfa ẹlẹ́bọ ni, ẹbọ ló ń tẹ̀lé. Yàtọ̀ sí pé àgùnmalè kó gbogbo nǹkan tó ń tà yẹn o, ìrìn àjò àwọn ìran wa ẹlẹ́bọ ni, àwọn náà discover nǹkan tó ń tà. Àmọ́ tá bá bẹ́ẹ̀ fà á nìsín yẹn, wà ní kì í ṣàrọ́ọ̀mù, àlá ò lòdì sí egbògi, ṣèbá ṣáà ń lé egbògi òyìnbó. Ẹ wá nǹkan kan fi guide ara yín láti má lè jẹ́ kẹjẹ́ pàṣán. Àmọ́ Fọlọ́run ṣọ́ tó ń jẹ́ yẹn, yọ kúrò, kó wá máa pe ara ẹ̀ ní fi àlá aṣọ. Ìyẹn gbogbo ló lè wá máa bá wa sọ̀rọ̀ àlá tó máa yé wa wọ̀, kó máa polówó àlá pẹ̀lú Ọlọ́run yẹn. Orí ẹ̀ ò da, òmò nǹkan tó ń ṣe ni. Àáfà Fọlọ́run ṣọ́ ó ń béèrè lọ́wọ́ tiwa wípé kí ni Elédùmarè dá wa sáyé wípé ká wá ṣe gangan náà? Fọlọ́run ṣọ́, kí ni Elédùmarè dá ikán fún? Ẹ̀yìn kan ẹ̀ tó máa ń mọ ilé yẹn, tó máa ń mọ òkìtì ọ̀gán yẹn, tó máa ń mọ òkìtì ọ̀gán yẹn, kí ni Ọlọ́run dá wọn fún? Mò ń béèrè lọ́wọ́ tiẹ̀. Ọlọ́run Elédùmarè wa o, tó béèrè pé kí ló dá wa sáyé wá fún yẹn o, mo wá fẹ́ pé ìwọ ló máa dáhùn ìbéèrè ẹ fúnra rẹ kó lè mọ̀ pé ó gọ̀. Kí ni Ọlọ́run Olódùmarè dá ikán sáyé fún? Ǹjẹ́ ṣé ìwọ mọ̀ pé ikán yẹn, oúnjẹ ẹranko kan ni tẹ́ranko kan máa ń jẹ tó ń pè ní akíka, pangolin? Sọ pé ikán ló ń jẹ. Tó bá kí n sọ pé lọ pé akíka, ikán ò bá ti jẹ gbogbo wa pa, wọn ò bá ti ba gbogbo ayé wa jẹ́. Ìtorí ẹ̀ lọ fi ń pariwo pé akíka iye pa wọn, iye pa wọn. Ẹ̀ mọ̀ wúlò akíka, nítorí pé ẹ̀ẹ̀kan mọ́jú kẹ́ máa jẹ gbogbo nǹkan lọ. Akíka, oúnjẹ kákíka máa ń jẹ òun nìkan. Torí akíka òun ni Ọlọ́run ṣe, Ọlọ́run Olódùmarè ṣe dá ikán, kó lè understand bí mo ní bẹ́ẹ̀ lábẹ́ tó bọ̀ o. Ọlọ́run Olódùmarè tiwa ó dá eku. Mo fẹ́ béèrè lọ́wọ́ tẹ, kí ni ìwúlò eku gangan? Eku, oúnjẹ ejò ni, oúnjẹ ẹyẹ ni, kódà oúnjẹ ẹja ni, kódà eku oúnjẹ adìyẹ ni. So Ọlọ́run Olódùmarè dá eku láti lè jẹ oúnjẹ fún àwọn ẹranko míì tó wọn máa survive lórí eku, àgàgà àwọn ejò. So Ọlọ́run Olódùmarè dá eku kí àwọn ẹranko míì kó lè máa róúnjẹ jẹ ni. Ọlọ́run Olódùmarè tiwa ó dá àwọn kòkòrò fóúnjẹ àwọn ẹyẹ kéékèèké ni. Àwọn ẹyẹ ńlá wọ́n máa ń pa ẹyẹ kéékèèké jẹ. Àbó mọ̀ pé ẹyẹ máa ń pẹyẹ jẹ ẹ o. So Ọlọ́run Olódùmarè dá kòkòrò fún oúnjẹ àwọn ẹyẹ kéékèèké, káwọn ẹyẹ kéékèèké lè bá survive, kí àwọn ẹyẹ ńlá lè bá survive lórí àwọn ẹyẹ kéékèèké yẹn tó lọ́ máa padà pa wọ́n jẹ. Tí o ti rí pé ìwúlò kòkòrò nìyẹn. Ọlọ́run Olódùmarè tiwa ó dá omi fún gbogbo aráyé láti máa lè rí nǹkan mu. Àìrómi mu, ikú ni fún gbogbo ẹ̀mí o. Elédùmarè ó dá òkúta kí ẹ̀yin mùsùlùmí kẹ́ lè bá máa rí nǹkan bọ, nítorí pé tí Ọlọ́run Olódùmarè ò bá dá òkúta, òkúta á jáde aṣíwájú. Òkúta dúdú tẹ gbé sínú kábà yẹn, ẹ̀ ní máa rí òkúta kan lá o. Òkúta tẹ ń tẹ ń tọ́ ẹ̀jẹ̀ lé, tẹ máa sunkún díẹ̀, tẹ máa bá yẹn jà ee ee ee, tó pẹ́ fẹ́ di òkúta, máa fẹ́ lá òkúta. Tọ́lọ́run Olódùmarè ò bá dá òkúta, ẹ̀yin mùsùlùmí ò ní máa rí nǹkan gbé sílé àlá, ẹ̀ ní máa rí òkúta lá. Ọlọ́run Olódùmarè tiwa ó dá igi tí ẹ fi gbẹ́ ère àlá o. Tí Elédùmarè kò bá dá igi, ẹ ò lè rí nǹkan fi gbẹ́ ère àlá o, ẹ lè rí. So Ọlọ́run Olódùmarè ló dá àlá. Bẹ́ẹ̀ ni Elédùmarè ó dá àwọn kan ní wèrè, àwọn mùsùlùmí nìyẹn. Ìdí nìyẹn tí Elédùmarè fi dá wọn ní wèrè, kí Ìsìláàmù lè bá àrérò kójọ, kan lè bá láwọn lọ́mọ ọjọ́. Ẹ àwọn mùsùlùmí bẹ́ẹ̀ tẹ́ ń wò yà, kójọpọ̀ wèrè ni wọ́n o. Elédùmarè ló yà wọ́n wèrè kí Ìsìláàmù lè rérò kójọ. Tí Elédùmarè kò bá ya àwọn wọ̀nyí ní wèrè, kò sí ohun tí ẹ fẹ́ máa pè ní ẹ̀sìn mùsùlùmí lè ní o, nítorí pé kí ni, wèrè pọ́nbélé ló ṣe ẹ̀sìn Ìsìláàmù. Ọ̀rọ̀ tí a máa gbọ́ lẹ́nu àwọn mùsùlùmí yẹn, ọ̀rọ̀ wèrè ni. Fọlọ́run ṣọ́ alágún máa le kó o ti ya wèrè gidi. Nǹkan tó bá wùn ẹ́ o ní kó fi ìgbésí ayé tiẹ̀ ṣe gẹ́gẹ́ bí ènìyàn o. Ohun tó bá wùn èmi kí n wáyé wá ṣe kò kàn ẹ́. Ìwọ ló mọ nǹkan tó wáyé wá ṣe. Èmi mọ nǹkan tí mo wáyé wá ṣe náà. Tó ti ya wèrè ní ṣáwọ́ láti ìdílé kan náà ni. Àgbàlagbà kó ṣe kó gbé microphone báyìí, kó dẹ̀ gbé phone báyìí, kó dẹ̀ set camera, kó máa bèèrè lọ́wọ́ àwọn èèyàn, kó máa bèèrè lọ́wọ́ gbogbo àgbáyé tó máa ní fídíò gbé kí la wáyé wá ṣe. Ẹ rí kó ti láàrùn ọpọlọ, ó ti ya wèrè nínú àwọn. Kí ló wáyé wá ṣe? Àwọn kan ló develop gadget tó fi ṣe ìkọ́dí yẹn, fóònù, àwọn kan ló develop ẹ̀. Tó yẹ pé irú mentality pé kí wọ́n wáyé wá ṣe ló wà lórí wọn. Ṣé wàá rí fóònù lò? Ṣé wàá rí microphone lò? Ẹ ẹ̀yin mùsùlùmí, ẹ ti ya wèrè. Ẹ contribute nǹkan sí anything lágbàáyé rẹ̀, àfi kẹ́ máa béèrè béèrè wèrè. Ìbá jẹ́ pé bí ẹ̀yin ṣe ń ronú ní kí gbogbo ọmọ aráyé ṣe máa ronú ni, kódà ìwé tẹ kọ Kùránì sí, ẹ̀ bá má rí ìwé kọ Kùránì sí. Ẹ̀yin wèrè játijàti, ṣé mùsùlùmí ló print paper ni?
Pépà táwọn ẹlẹ́bọ ṣe lẹ print Quran sórí ẹ̀ wá ní Allah ló sọ Quran kalẹ̀, ó ju kalẹ̀ láti òkè ọ̀run ni. Kí àwọn tí wọ́n ṣe printing machine yẹn, àwọn akáwọ́ gbéra yìí pé kí la wáyé wá ṣe, àwáyé wá sin Allah ni. Ṣé wọ́n máa ní machine ṣe gbogbo ohun tó fi ń ṣègbésí ayé ẹ, gbogbo electronics, àga, aṣọ tó ṣe, tó fi design curtain, tó fi design inú ilé ẹ yẹn, ṣé àwọn mùsùlùmí náà ṣe? Ṣé àwọn ẹrú bíi tiẹ̀ náà ṣe? Àwọn tí wọ́n ṣe, wọn ò ronú wípé kí làwọn wáyé wá ṣe làwọn mọ̀ nǹkan tó wáyé wá ṣe. Ẹ̀yin ẹrú lẹ̀ mọ̀ nǹkan tó wáyé wá ṣe, wípé wọ́n ti program mind yìí pé ẹ wá ṣe ẹrú fún Allah ni. Àwa ni kẹ má ṣẹrú mọ́ ní ìsìn, wọ́n dàbẹ̀ ni pé afẹ́ ni kẹ fi láyé lẹ̀kẹ́ gbọ̀run lọ. Ẹ̀yin wèrè játijàti. Ẹ sọ tòótọ́, ẹ̀yin adigunjalè, ẹ sọ tòótọ́ o, ẹ sọ tòótọ́ fáwọn èèyàn wa, ẹ tú àwọn èèyàn wa sílẹ̀ nínú ìgbèkùn o. Allah kì í ṣọlọ́run Olódùmarè o. A ti pariwo pariwo pariwo. Gbogbo irọ́ burúkú tẹ̀ ń pa àti àlàyé burúkú tẹ̀ ń ṣe láti lè kó àwọn èèyàn mi lẹ́rù yẹn ní sóríire, torí irọ́ lẹ̀ ń pa fáwọn èèyàn wa. Ẹ̀yin èèyàn, tí ẹni àáfàá tó bá sọ fún yín pé Allah náà ni Ọlọ́run Olódùmarè o, ẹ jọ̀ọ́, ẹ má bàa gìw. Ẹ kàn sọ fún yín pé ó pèrún, ó gbé kàámọ̀, ó dẹ̀ kírun fún yín. Gbogbo ibi tí Allah wà nínú àwọn ayé àlùkùránì àti gbogbo ohun tó fẹ́ kà lórí irun yẹn, kó wá yọ kúrò, kó replace ẹ̀ pẹ̀lú Elédùmarè. Ẹ̀hẹ́n, ìgbà yẹn lẹ́sẹ̀ máa mọ̀ pé Allah náà lọ́lọ́run Olódùmarè. Ẹ má bá wọn sọ jù bẹ́ẹ̀ lọ. Tí àáfàá bá ti lè ṣe yẹn fún yín, kò ní ṣe, nítorí pé wọ́n mọ̀ pé irọ́ ni. Ẹ máa gbọ́ ẹ, Allah mọ̀ọ́mọ̀ dá Arabic fún wa ká máa fi ṣe Islam, kí gbogbo ẹ̀ lè wà uniform, kí kápá Chinese, India, America tó bá fẹ́ kírun, kí wọ́n lè lo èdè kan náà, kó fi lè jọ kírun. Tẹ̀tí mọ̀ pé àwọn mùsùlùmí ti ya wèrè nígbà tó pé èdè Arabic ni èdè Allah, tí ó dẹ̀ sọ Olódùmarè nínú èdè Arabic. Ta ni ò ṣàìmọ̀ wípé Olódùmarè kì í ṣe Allah? Ẹ èdè àṣà àti ìṣe àwọn ọmọ Saudi lẹ̀ ń ṣe. Wọ́n tó bá fẹ́ bọ̀gùn, Yorùbá ló máa sọ. Tẹ bá ṣàkíyèsí àwọn òyìnbó tó ń wá láti Brazil, Cuba, Argentina, nǹkan kan, tí wọ́n ń wá láti wá ṣe òun Ifá lọ́dọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire, tó ń padà lọ́lú wọn, ẹ rí wípé èdè káàárọ̀ òjíire, Yorùbá wọn lè máa kílẹ̀ dáadáa o, bọ̀ ẹ rí pé èdè káàárọ̀ òjíire náà ló fi ń bọ Fá, ló fi ń bọ Ṣàngó, ló fi ń bọ Yemọja lọ́dọ̀ wọn, nítorí wípé ọ̀dọ̀ wa náà ti gbà á. Èdè wa làwọn irúnmọlẹ̀ wa, àwọn òrìṣà wa máa gbọ́ náà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Àlá èdè Lárúbáwá nìkan ni gbogbo sórí yẹn. Àlá mọ̀ọ́mọ̀ dá ní èdè kan náà kí gbogbo ẹ lè wà uniform. Ẹni kan fún yín láyà Kùránì tó sọ bẹ́ẹ̀, ẹni kí wọ́n fún yín ní àdìsí tó sọ bẹ́ẹ̀ wípé àlá mọ̀ọ́mọ̀ dá Ìsìláàmù lédè Lárúbáwá o, kí gbogbo ẹ lè wà uniform. Ẹni kan fún yín lẹ́rìí nínú Kùránì àbádìsí, wọn ò lè rí mú jáde. Nínú Kùránì, àlá ti sọ wípé gbogbo ìran kọ̀ọ̀kan ni wọ́n ní òjíṣẹ́ wọn, èdè wọn dẹ̀ ni òjíṣẹ́ wọn máa bá wọn sọ. Òjíṣẹ́ Lárúbáwá ni Muhammadu, òjíṣẹ́ wọn Sáúdí nínú àwọn gbogbo ìran ló lójíṣẹ́. Àwọn Lárúbáwá ò lójíṣẹ́ nígbà kan, wọn fìgbà kan lójíṣẹ́ báyìí. Muhammadu dẹ́ẹ̀dẹ́ òjíṣẹ́ Muhammadu wá ní òjíṣẹ́ gbogbo àgbáyé ni. Nígbà tí gbogbo àgbáyé ti gba òjíṣẹ́ tiwọn, báwo ni Muhammadu ṣe máa jẹ́ òjíṣẹ́ gbogbo àgbáyé? Ẹ̀yin mùsùlùmí, orí yín ti yí ni. Ẹ̀yẹ parọ́ fáwọn èèyàn mọ̀ kí ni ti káàsì náà ṣẹ́rí agbéko lọ́jà kò jẹ̀bi o, bí òṣèlú tó gbé kó pamọ́. Àwọn àfáwọn yìí tó ń ṣorí burúkú tó wá ń tàn yìí, tó bá kí n ṣe pé ẹ̀yin gọ̀, ẹ̀yin tẹ̀lé irọ́ wọn, wọ́n ti dákẹ́, wọn ní máa sọ̀rọ̀ mọ́ náà bò, torí pé wọ́n mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wọn, ẹ gọ̀, ẹ lè dánú rò. Òun ló jẹ́ kó máa kó lámbà yẹn bò yìí, kó máa kó lámbà yẹn bò. Àwọn onídákẹ́ o, àwa àṣẹ tiwa. Wọ́n ní ọ̀pọ̀ la pè díẹ̀ láòrì nínú díẹ̀ yẹn o, orí ìwọ ẹlẹ́dàá wa kó kà á mọ́ wọn.